Welcome to Lekan Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to subscribe.
Lovers all over the world, welcome to our YouTube channel. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé update lọ́lọ́kan òjọ̀kan náà ni a máa mú wá fún yín. Update eléyìí tá a tún mú wá fún yín lórí ọ̀rọ̀ truth or dare tí ìjọba Lande tí ó tú àṣírí ìyàwó ẹ̀ nípa Dárasími ọ̀rẹ́ Mary Gold, tí eléyìí tó ṣẹlẹ̀ ní ilé Baba Tee. So ìní a mú wá sí ti gbọ̀nyìn. A lot of àwọn ọ̀rọ̀ oríṣiríṣi àṣírí náà láti mú wá lórí YouTube channel wa tí ẹ ti wò. So and then ẹ dẹ̀ mọ̀ tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, a máa ń fún yín ní update nípa opinion àwọn èèyàn, nǹkan táwọn èèyàn sọ, analysis táwọn èèyàn give nípa ẹ̀. Ẹ mọ̀, àwọn kan dúró wọ́n blame society, àwọn kan dúró wọ́n blame government Nàìjíríà, and then àwọn kan dúró wọ́n blame wípé lack of parental care ni, wípé ọwọ́ tí òbí bá fi mú ọmọ láti kékeré. So ẹ jẹ́ á gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn. Kò sí bí èèyàn méjì mẹ́ta bá ṣe sọ̀rọ̀, èèyàn á ṣáà ti rí ẹ̀kọ́ ẹyọ kan or méjì kọ́ nú ẹ̀. So ẹ jẹ́ ká gbọ́ látẹnu àwọn èèyàn bí wọ́n ṣe discuss, tí wọ́n ṣe deliberate lé lórí, tí wọ́n ṣe give meaning, tí wọ́n ṣe fún ní meaning, tí wọ́n ṣe fún ní tí wọ́n ṣe ṣe analysis yẹn. Gbogbo ẹ̀ náà la mú wá fún yín. So ẹ̀yin tí bá ṣe ń darapọ̀ mọ́ channel, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn sọ.
The fact that the economy is bad does not push you to go take that drug.
No, I'm not saying the economy
If you are if you are suffering, you have a skill and you need someone to help you achieve that goal, it's a different scenario. But nǹkan tí uncle yẹn ń sọ, I can relate because I lived in some areas nígbà tí mo dàgbà tán. Mo mọ àwọn areas kankan tí mo dẹ̀ mọ̀ wípé parental value ló sọnù, is not the society, because in that same society, àwọn kan tọ́ ọmọ tán yàn tán yanjú. In that same economy.
Bros, jẹ́ má bínú, bros, jẹ́ má bínú. Bí mo ṣe wà báyìí, ẹ mummy mi ti kú, daddy mi ti kú, ó dá àwọn kankan tí mo ò lè ṣe níta gbangba.
No, what I'm saying, ẹ̀yin èèyàn mi, nǹkan tí mo ń
Are you getting my point? Kò sí nǹkan. Okay.
Mo ń gbọ́ yín.
Nǹkan tí mo sọ ni pé gbogbo value tí ẹ pé káwọn òbí kí wọ́n fáwọn ọmọ, gbogbo ò sí bẹ́ẹ̀ mọ́. And secondly, mi ò wá mọ̀ bóyá torí pé bí kí ni ṣe jẹ́ ǹsìn, Nàìjíríà ṣe jẹ́ ǹsìn, gbogbo àwọn ọmọ yẹn wọn as in wọn bọ̀wọ̀ fáwọn òbí wọn mọ́. Kò sí àwọn ọmọ yẹn, as in kò wá sí everybody o, but majority àwọn ọmọ ń sìn, wọn ò ní bọ̀wọ̀ fáwọn òbí mọ́. Bí mo ṣe sọ pé bí pé mo ṣe dójú bọ́ tọ́ yìí, mo sì ní bẹ̀rù ìyá àti bàbá mi. Kí tó ṣe anything online, màá kọ́kọ́ wò pé, ah, mo ti níyàwó, mo ti bímọ, àwọn ẹ̀gbọ́n mi, àwọn kinní kan, àwọn nǹkan tí ẹ pé tó máa ń tini lójú. Just imagine that life of yesterday, bó ṣe ń ti àwọn family wọn lójú. Just imagine. That's why I said ọwọ́ ọmọkùnrin tó wà single sí, kó tó sọ pé o fẹ́ marry, kọ́kọ́ lọ wò ìdílé tó fẹ́ fi marry yẹn, torí ẹ̀yin àgbàdo náà lẹ sọ pé wọ́n ní pé wọ́n ní pé èèyàn lè fẹ́ wife burúkú, but bí àna burúkú ni ò ṣe fẹ́. Tó o bá ti ní àna gidi, o ò lè níyàwó gidi.
Ah, gbogbo ní certain cases, no, some cases èèyàn lè níyàwó burúkú o. Àná lè da ìyàwó yóò mean anything o. Ìyàwó láti ìyàwó.
But ẹ̀sà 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 tábà lọ fẹ́ nìkan tí ẹ pé mo ní ọ̀rẹ́ kan tájọ wà níbi tí mo wà yìí tó fọmọge kan tí ẹ pé gẹ̀yìn ò
Mo get ìyẹn ni o.
Ẹ káàárọ̀ Gbogbo ilé o.
lólùbáwí. Gẹ̀yìn ò lólùbáwí. Ló fẹ́ fẹjọ́ sùn.
Ìlú òyìnbó tẹ wá wà yìí náà, ìlú òyìnbó tẹ wà yìí náà, kò sọ ọmọ rere ní gbogbo wọn tó wà ń bẹ̀.
No, mo sọ pé ṣé ti rí tọmọ nínú ìbò tá à ń sọ yìí, tọmọ bá máa fọ́ yín, ọmọ máa fọ́ yín. Ibi báyìí mo ti mọ̀ pé àwọn girls use and dump so many men. Ọmọ tẹ máa lọ bá ní club lẹ́yìn, tẹ máa gbé lọ sínú mọ́tò yín, àbí ká ní ẹ gbé lọ sílé ọmọ yẹn, tẹ bá rí láàárọ̀ ọ̀la, tẹ bá sọ nípa a ṣé o mọ̀ mi mọ́ mi, gẹ́ẹ̀ máa dìnnà yẹn pé òun mọ̀ yín. These people, they will get down with you, not for your money, not for anything else. Gbogbo ẹ ti wá di kalas, ó di kalas. Brother, go to Bigo, go to all this life, go to all this TikTok.
Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ jù sílùú òyìnbó yín.
Ẹ ní fẹ́ gbọ́, ẹ ní fẹ́ gbọ́ tọrọ. Èmi ò sọ pé gbogbo àwọn Mi ò sọ fún yín pé gbogbo àwọn tó wà Nàìjíríà.
Èmi ò jù sílùú òyìnbó o. Kì í ṣe gbogbo aráàlú òyìnbó lájú sílùú òyìnbó.
Òótọ́ ni
Èmi ò jù sílùú òyìnbó.
Pé gbogbo ọmọ tó wà ní Mi ò sọ fún yín pé gbogbo tó wà ní òyìnbó.
Tẹ́ ń sọ. Òótọ́ ni tẹ́ ń sọ yẹn.
Brother, mi ò bá yín sọ̀rọ̀ lórí bàbí níjà mọ̀ nǹkan kan ni mo sọ yìí. Mo sọ fún yín pé it is not everybody.
Oye Media, Oye Media, ẹ má bínú, ẹ kàn fún mi 1 seconds.
Yeah, bro.
Fowóṣeré, ẹ jẹ́ ká pàtẹ́rẹ́tì nǹkan tí uncle yẹn sọ. Thank God he said his opinion and that's his mind. Gbogbo ara máa choose by fẹ́ train àwọn words wa, àwọn ọmọ wa. Nǹkan táwọn choose nìyẹn. Wọ́n dẹ̀ ní moral value tó back ẹ̀ up. Ibi tó dẹ̀ ti ń bọ̀, I quite see some point from him. Inú òtútù tẹ wà yẹn, tẹ́yìn téyín ń gbọ̀n, tétí ń gbọ̀n, tí gbogbo ẹ̀ ń gbọ̀n, ẹ máa wá tọ́ ọmọ tán, ẹ máa wá jẹ́ kí ọmọ dára àbí ọmọ Mary Gold
Imagine, imagine.
kó wá bá ọmọ yín, kó wá ní kó lọ ṣe tútọ̀ díẹ̀.
Ṣé community báyìí ṣé nǹkan báyìí ní fẹ́ jẹ́ kọ́ ọmọ mi kó máa lọ?
Ẹ mọ nǹkan tó ń rí ẹ think deep pẹ̀lú ẹ̀gbọ́n yẹn, ẹ think deep pẹ̀lú ẹ̀gbọ́n yẹn. Nǹkan táwọn sọ nìyẹn, kì í ṣe pé wọ́n sọ pé Naija ò dáa.
Hello.
It's coming from his own angle and he has his reason.
Ẹ jẹ́ sọ nǹkan fún yín kọ̀ọ̀kan. Ẹ jẹ́ sáré sọ point yìí. This is my last point now. Nítorí àwọn ọmọ mi mo fi ń lọ church, kí lè fi bẹ̀rù Ọlọ́run sí wọn lọ́kàn, torí community táwa ń bí báyìí, they don't believe in God, like even in churches or mosque, but we do that just to put some fear into them so that pé tó bá dà àti pé tó bá ti dàgbà lọ́la, wọ́n á lè ní àwọn nǹkan bíi ó ti yẹ gbogbo nǹkan tí mo sọ, value yìí, gbogbo àwọn àti bẹ̀rù òbí, ìbẹ̀rù Ọlọ́run nínú. So màá jẹ́ káwọn ọmọ yẹn dàgbà tán, ọmọ kan ní Nàìjíríà kó wọ́n máa pressure mọ́ mi lọ́wọ́ àti àwọn ọmọ mi lọ́wọ́. So nǹkan tí mo sọ ni pé ọmọ tí ò ní the same moral value bí àwọn ọmọ mi tó dẹ̀ ní bí àwọn bíi like àwọn ọmọ mi ti ní exposure, they can travel anywhere in the world. Ọmọ ṣé màá jẹ́ kọ́ ọmọ kan láti ibì kan kó wá, ṣé ó ti yé yín? Mi ò look down on anybody, but because of this moral value, ó ṣe kókó gan, ó ṣe kókó gan sí mi o. Mo wá lè sọ dẹ̀ mi o. That is my point. Thank you.
Yeah. Hello, good evening, all.
Yes, Zeki, ẹ káalẹ́.
Yeah, ẹ káalẹ́ o. Evening, everyone.
Ẹ káalẹ́, ẹgbẹ́nu sí mic.
Okay, I want to add my own view to what you guys are discussing about. Though the last
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá.
Ẹ máa try, ẹ máa gbà mí ni, I can't flow very well with Yorùbá.
Ẹ máa mix ẹ, but ẹ sọ Yorùbá.
I will try. Ṣé the last speaker actually make a point. For me to go to kí n tó lọ sínú àwọn ọ̀rọ̀ kan tí wọ́n sọ. Some of them are right and some of them, ṣe ń gbọ́, in life we can't actually create a perfect way fáwọn ọmọ of ourselves. We are bound to fall, we are bound to rise. Ṣe ń gbọ́. Now, concerning this Lande issue, I think kò maintain lane because the girl tó lọ gbé is above her. Ṣàgbọ́n àwọn ọkùnrin kan wà, even though they are not that educated, they want to date a sophisticated girl. But I wish probably Lande on her own part, ṣe ń gbọ́, I've actually checked the girl where she's coming from, because with all fingers, wọn àtọmọ yẹn wọn sí ní category kan. Maybe because of the little change tọmọ yẹn lọ́wọ́ ẹ̀, ṣe ń gbọ́, ó yẹ tẹ̀lé. Then Lande on, I mean, on his own felt that that girl is noble enough, he has good personality for him to showcase pé òun níyàwó. Now, what happened to Baba T? Because like 3 nights ago, I mean, I was just prostituting up and down on TikTok. Then I stumbled across live chat. Is it not Ezabog? Ṣé Ezabog náà kọ́ ló ń pe woman yẹn ni? Ezabog, Marigold or third time, they'll be doing that stuff. Is what is part of them. Ṣé ń gbọ́? Then Baba T, he just capitalized on opportunity to available from, because a lot of men could fall victim of what Baba T fall victim into. Because I mean, ọkùnrin ni mí, I mean, I should not come to the public space, come and ṣe holy holy. There are a lot of men that will fall victim, nǹkan tó fall victim sí, because one, ó dà pé òun àti kinní kan gold yìí, actually maybe they are friends, and you bring in a strange, I mean, you bring in a friend to his house, òun lè ti wò pé kí àṣebí ọ̀rẹ́ Marigold ni and everything, and it all games, it happens, it's common. That's why you fall victim. And I think the leak video actually came out from this same Marigold or whatever, kí ló ń pe orúkọ ẹ̀, ṣe ń gbọ́? So it's not today Marigold and that girl have been doing those things. They have been doing it, I mean, frequently, because one, for them to even start this truth I mean, clear no, truth there or whatever that game they are playing, that game is to lead to a motive. They have the motive of playing that game. Is what they want to achieve. Who cast fún wọn ni. That's why he casted and everything. A lot of things have been going on between them because there are so many things tó sọ ní alẹ́ ẹjọ́ yẹn that I pick point that àti Baba T. Baba T being a man was trying to just form a kind of defense. Then the Marigold too was just parabolating. So tó máa wo ìyàwó Lande àti Marigold at that Marigold, they have been a trademark èmi kọ́ ló ti ń ṣe. So that's why I said that Lande fúnra rẹ̀ gan náà, òun ló lọ gbégun légun, because you should have stayed on your lane. Àwọn kan wà dẹ́ pé ó di ọ̀lọ́, you don't go there. It's not every attractive ladies that, I mean, that you desire. Just leave them and let them be. Now, based on what the last speaker said, there are a lot of good girls in Nigeria, ṣé ń gbọ́, and I mean, there are a lot of them that does not have the mindset of, I mean, of what the common ladies these days, ṣé ń gbọ́, have. Now, this parenting guy that so a lot of parents are doing their part, but ọmọ tó máa ya ara ẹ̀, ọmọ ya tara ẹ̀. Like me, I go to Ilorin a lot, and I can pick the case study of what I see within Ilorin to form my own judgment that, fine, I know there are some parents, they are part of whatever, I mean, their daughter or their child become of. It's not the society, ṣé ń gbọ́, it's not because there's no work, there's no this thing, only lead àwọn ọkùnrin come and and all those things. Peer groups, people want to do what they want to do. People are likely to like, okay, I'm under pressures, it was kiniko kiniko. Ṣé ẹni tó máa lọ jalè ń sìn báyìí, are you going to tell me that there's a reason why you went to go and steal? No. So the parents are doing their part, even though we still have to go back to the parental issues that most parents have to raise their children, ṣé ń gbọ́, in a way. But most of all these children, okay, like let me take Ilorin for instance. Most students in Ilorin actually came from the neighboring state like Lagos, Ekiti, and neighboring states. But there are some girls in school and there are some guys in school. The kind of life they live in school, tó máa lọlé, they will drop those life in school. Tó máa délé, they will live a good life. So they have a double face in their parents. Their parents don't know them to be a good child, but tó máa dé school, some of them probably are prostitute and all those things. So one, we can train our parts, we can train everything, but there's a lot too. You can, I mean, it's, I mean, the society too is not funny too, because based on the poverty, economical poverty rate in the country, is pushing a lot of people to do some funny things. But most time, people want to justify, okay, it was because kò síṣẹ́, kò sí kíní kan, I'm doing funny for myself. Some parents are, I mean, are trying their best. Only that àwọn ọmọ yìí gan, peer groups, peer pressures, ọmọ mi gan tẹ́ pé he lack amenities of life when growing up, tó máa dé school, tó rí, tó fi oríṣiríṣi lọ̀ wọ́n. That's why a lot of them fall victim. And all because I want to have everything, I want to wear the best clothes, I want to wear this. That's why, that's what lure a lot of things into them. I don't want to go into many details because ẹ bá wò, the value system in the country is totally mixed up.
Lovers all over the world, a lérò pé ẹ ti gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Tẹ́ bá gbọ́, tẹ́ bá wò, ẹ má bínú pé fídíò yìí pọ̀ díẹ̀. Ẹ bá wa subscribe, ẹ comment, ẹ jẹ́ ká mọ̀ opinion tẹ̀yin gangan tẹ́ jẹ́ viewers wa tẹ́ ń wò láti ilé. Ṣé nǹkan tí ìjọba Làǹdẹ́ ṣe ṣó dáa? Ṣé nǹkan tí Baba Tee ṣe ṣó dáa? Ṣó jẹ́ nǹkan tí èèyàn gbọ́dọ̀ máa fi ti gbọ́ láwùjọ? Ṣé nǹkan tí Dárasími àti Mary Gold ọ̀rẹ́ tí wọ́n ṣe ṣó dáa? Ṣó yẹ kán grant interview àbí kò yẹ kán grant interview tí Esabod tó pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí? Ṣé ìjọba Làǹdẹ̀, àwọn kan ní ó fi ń make owó ni, pé ó ti sọ di source of income. Ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká mọ̀ l'under comment section. Àwọn èèyàn sọ̀rọ̀ gan o. Ẹ jẹ́ ká mọ̀ opinion ẹ̀yin viewers náà láti ilé, because kò sí nǹkan tó bá ṣẹlẹ̀ láyé náà, ẹ̀kọ́ náà ni èèyàn máa ń rí kọ́ ń bẹ̀. So I really appreciate the support yín so far. So we love you all. Thanks for watching.